Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń ní ìlara. Sometimes a lot of people, wọ́n máa máa lára èèyàn for no reason, and sometimes wọ́n do better than you, wọ́n sì máa lára ẹ. So bí ọ̀rọ̀ àwọn Yorùbá, wọ́n ní ìjà ìlara kò kí ń tán bọ̀rọ̀, à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. Ọba tó ń ṣọ́ Elédùmarè, orí ààtàn ló máa kú sí. Sometimes some people tend to look at other people's blessings, wọn ò ní wo tiwọn. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹn tó bá ní tí òun ò tó. Ẹlòmíì ó máa máa wo ọbẹ̀ tí wọ́n ń sè nílé kejì títí ọbẹ̀ tiẹ̀ máa fi jóná. And some people, wọ́n máa máa wo green grass on other people's house, wọn ò mọ̀ bóyá fake ni. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ìlara. And watching the TV yesterday, this talk show, they were talking about jealousness, about enviness, and one of the ladies said pé tí èèyàn tó bá rí èèyàn kan tí wọ́n hate, that means that person is not doing good. Pé when people are doing good, people tend to hate them for no reason. A ti rí àwọn tó yẹ pé wọ́n máa lówó ju èèyàn lọ, wọ́n sì máa máa envy èèyàn, wọ́n máa máa jealous, which is not good, it's a disease. Hope they get well. So ẹ yẹ kí nǹkan ta ní kó tẹ́ wa lọ́rùn, ká má máa wo aago alágo ṣiṣẹ́ pé ẹgbẹ́ mi ń kọ́ ló ń ra mọ́tò, ó mọ bí sẹ́gbẹ́ ti ń rí mọ́tò. Ọmọ mi ò ṣàgbàfọ̀ ńgbà mi ò ń káṣọ wálé. Àwọn òbí mi, wọ́n guilty of that too, tó yẹ pé wọ́n máa wo, wọn ò ní wo nǹkan táwọn ọmọ wọn ń ṣe, pé báwo ló ṣe ń rówó. Bí ẹgbẹ́ wọn ṣe ń rówó lọ́mọ máa fi judge. Ọmọ tí kò lọ sí school sìn, tí kò níṣẹ́, tí ó dẹ̀ ń kówó wọlé, tí ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé bó ló ti ń rówó yìí, tó ń ra mọ́tò fún yín, tó ń ra aṣọ fún yín, tó ń ra ilé fún yín, something is hidden. But torí ẹlòmíì, wọ́n máa máa wo ọmọ ọlọ́mọ. Ìyàwó mi ó máa máa wo ọkọ lọ́kọ, ọkọ mi ó máa máa wo ìyàwó níyàwó, ẹ̀gbọ́n mi máa máa wo àbúrò pé báwo ló ṣe lówó lọ́wọ́, àbúrò máa máa wo ẹ̀gbọ́n. Ìka yìí kò dọ́gba. Torí ẹ̀ mo kàn ní kí n sọ̀rọ̀ díẹ̀ nípa ìlara. Tí wọ́n bá ní ìlara jù, èèyàn máa gbàgbé nǹkan tó yẹ kó ṣe láti better life ẹ̀. Ojú kan ni wọ́n máa wà. Bí ọ̀rọ̀ èèyàn kan, ó ní tó bá di èèyàn mú, kó dì í mú báyìí, both of you are not going anywhere. Ojú kan náà lẹ máa wà. Torí ẹ̀ kò dáa ká ní ìlara fọmọlàkejì wa. Let us work on ourselves, ká má ṣe ọ̀lẹ. A lè lówó bákan náà, a lè ní dúkìá bákan náà. Ẹ yẹ ká ní ìtẹ́lọ́rùn. Bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, contentment, ká wà contented pẹ̀lú nǹkan tá a ní is very very vital, because tí a bá ń wo nǹkan tí àwọn ẹlòmíì ń ṣe, we putting more stress on ourselves. Ẹlòmíì tí ìyàwó mi ti ti ọkọ ẹ̀ láti lọ ṣe àṣemáṣe. Bíi, I don't know if it's true, kankan tí mo gbọ́ lórí internet about this guy that was missing for 4 days. Wọ́n dẹ̀ rí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulillahi pé wọ́n rí, pé kò sí nǹkan tó ṣe. But another lady was talking about the wife, kò níṣẹ́, wọ́n lọ́mọ márùn-ún. Bọ̀bọ́ yẹn ó máa ń ṣe skit once in a while, but kì í ṣe pé bóyá ó ní endorsement or ó jẹ́ ambassador fún products. But tíyàn bá ní ìyàwó tí ẹnu ẹ bá ti fẹ̀ jù, ọkùnrin á ṣe àṣemáṣe. Ẹ jẹ́ ká cut material ta ní fún nǹkan tá a lè fi rán. Tó bá pé scarf la lè fi rán, ẹ jẹ́ ká rán scarf. Tó bá pé long skirt la lè fi rán, ẹ jẹ́ ká rán long skirt. Tó bá dèjé pàgbádá ló tó wá rán, ẹ jẹ́ ká rán. But ẹ má jẹ́ ká wo aago alágo ṣiṣẹ́. Tí wọ́n bá sáré jù, ọ̀rọ̀ náà má jẹ́ ká sáré ju kádàrá wa lọ.
Bá ṣe wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bá ṣe máa make ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Some people are born with silver spoons in their mouth. Some people, àtàpátá dìde ni wọ́n máa struggle hard and they will make it. Ẹlòmíì dẹ̀, wọ́n máa bí sílé olówó, ayọ̀ ló máa fi bà á jẹ́, kò ní fẹ́ ṣe nǹkan kan. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. But ìlara is a disease. It continue to eat us from inside, and tá a bá take care o, àwọn ọmọ wa náà, they will be the same, because nǹkan tá a bá ń ṣe làwọn ọmọdé máa ń rí, not what we tell them to do. Sometimes they watch us. Torí ẹ̀ la máa ṣe rọ́mọ míì tó yẹ pé kì í ṣe gbogbo wọn, gbogbo attributes tó jẹ́ pé burúkú táwọn parents ẹ̀ ṣe, ó máa inherit ẹ̀, which is not good. Ẹlòmíì dẹ̀ máa learn from it, á ní, "I don't want to be like my parents." Ọlọ́run máa mú gbogbo wa. Let's stop láti máa ní ìlara. Ẹ jẹ́ kí nǹkan tí a ní kó tẹ́ wa lọ́rùn, ká lè máa fàdúrà tí agbára ò kí ń gbà, àdúrà ló máa ń gbà. Ẹ jẹ́ ká máa fàdúrà tí ká dẹ̀ má ṣọ̀lẹ, ká má wo aago alágo ṣiṣẹ́, ká má sáré kẹ̀kẹ́ tírélà, àbí bá lọ ṣe ń sọ kí wọ́n má lọ kọlu sáré kẹ̀kẹ́, má lọ kọlu tírélà, because ìgbà míì Yorùbá yẹn máa ń sáfẹ́rẹ́ fún mi. But Ọlọ́run má mú gbogbo wa. Ẹ ká mọ̀ pé ìka ò dọ́gba. We all come to this world with different blueprints, different blueprints, but ká má ṣọ̀lẹ, ká treat àwọn èèyàn bá ṣe fẹ́ kó treat wa, ká má hinder hatred for anybody, because hatred is like a cancer. Kí ọ̀kan hate yàn without no reason. Ibi tó bá ṣe nǹkan fún yàn, tó bá mọ̀ pé ó bí ẹnu jù, let them go. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. But ẹ stop, ká stop, including me, láti máa lára èèyàn, because Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. À ń gbogbo nǹkan tá à ń ṣe, Ọlọ́run ń rí. A lè fara pamọ́ fún, a lè fara pamọ́ fún ẹ̀dá ẹgbẹ́ wa, but a lè fara pamọ́ fọlọ́run. Ọlọ́run má mú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. But being jealous, being envious of people is not good. It's like a cancer, it eats people up. Àwọn tó dẹ̀ ní ìlara, àdúrà la máa gbàdúrà fún wọn. May them be cured, because àìsàn ni kíyàn máa ní ìlara ẹgbẹ́. Work on yourself. Nǹkan ta ní kò tó, ó padà, ó máa padà, ó máa wá ṣẹ́kù. But strive to be better than yesterday. Do good and Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.